Amúnidára á dára fún wa.
Designer of our generation.
Oh yes, àwọn ẹgbẹ́ tailor, ìyẹn àwọn ẹgbẹ́ aránṣọ tìlú Òde Òmù, wọ́n ń pe gbogbo ènìyàn síbi àjọ̀dún ìkówójọ ní ₦50 million, èyí tí wọ́n fẹ́ fi kọ́lé ẹgbẹ́ wọn tó wà ní ẹgbẹ́ Palace, Òkè Òwu, nílùú Òde Òmù. Ọjọ́ 2 oṣù kọkànlá ọdún yìí ló máa wáyé. Monday 31st October ní ẹgbẹ́ tailor tó wà ní kọ́tà mẹ́rẹ̀ẹ̀rin ìlú Òde Òmù máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ apanilẹ́rìn ní St David's Grammar School, Òkè Odò, láago 12 ọ̀sán. Tuesday ọjọ́ 1 oṣù kẹwàá la máa jódáwọ̀ ìdùnnú káàkiri ìlú Òde Òmù. Wednesday ọjọ́ 2 oṣù kọkànlá gangan la ṣekágbá ètò. Aago 10 òwúrọ̀ la máa bẹ̀rẹ̀. Àwọn orí adé ọjọ́ náà ni Aláyégún ìlú Òde Òmù àti Ọlásọlẹ̀ tìlú Lásọlẹ̀. Àwọn olùfilọ́lẹ̀ ni Honourable Taiwo Olúgà, Honourable Lérè Oyèwùmí, Honourable Taiwo Olódò, Honourable Fọlọ́runṣọ́ Ògúndáre Fọ́lì, Honourable Dayo, tó fi mọ́ ODU National President Mr Akin Ọláníyì. Father of the day ni Babalọ́jà tìlú Òde Òmù, mother of the day Ìyálọ́jà tìlú Òde Òmù. Àwọn spiritual father of the day ni Chief Imam ìlú Òde Òmù àti CNS Àwámárìdí Paris Òde Òmù. Chief host Honourable Sanmi Adéẹfà, PDP chairman Ayédáadé, àti Honourable Rahman Morenikeji, APC chairman Ayédáadé. Lọ́jọ́ 2 oṣù kọkànlá ọdún tá a wà yìí, ẹgbẹ́ tẹ́lọ̀ Òde Òmù ń pè wá o, ẹ̀já dá wọn lóhùn. Olùkéde Professor Àríyọ̀ Taylor, chairman planning committee, lórúkọ baálé aránṣọ tìlú Òde Òmù lápapọ̀, Pa Ruben Ọláyóyè.